Ẹ ǹlẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dẹ̀ ọ̀dà bí. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà káàkiri gbogbo àgbáńlá ayé. Pápẹ́ lòwú ṣe ń lé arọ́. Àdàgbà yọwọ́kọ́wọ́ kò ní kan gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Àgbọ́ra kò ní tìgbín. Ẹ forí páwú, ẹ forígì jòbì, ẹ tẹ̀lẹ̀ pẹ́ pẹ́ pẹ́, ilé òní fàyàmọ́ yín lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń kàwé, àkàlówó, àkàṣerere, ẹ ní kàkà ya wèrè o. Àkàdolówó, àkàdolọ́là, gbogbo ẹ̀yin òṣòwò àṣejèrè lẹ́sẹ̀ o. Èmi ọmọ yín náà ní Lukumọ́nù ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé bẹ́ẹ̀ bá doyin, ẹ má ta mí. Ayé bẹ́ẹ̀ bá dodò, ẹ má má gbé wa lọ o. Ayé ò ní nà wá tọmọtọmọ.
Ayé ṣe mí ṣe bí wọn ò dákẹ́.
Ẹ rí, ayé ò ní tàǹbà fún wa.
Kan wọn ò dákẹ́. Ọdún
Ẹni tí ayé bá tàǹbà fún,
kan náà
fò fò nìdí ọmọ ata, bójókòó yóò dìde, bó dìde yóò jókòó. Ayé tàǹbà fún un. Ayé ò ní tàǹbà fún wa tọmọtọmọ. Ayé ò ní nà wá tọmọtọmọ. Ọyẹ ẹyá mi létí ìtọ̀tún ẹ̀ fi tò sílẹ̀. Ẹjẹ́ àfẹnumẹ́nu, ẹjẹ́ àfẹ̀tẹ̀mẹ́tẹ̀, ẹjẹ́ àṣẹnukẹ́mú, ẹjẹ́ akọ́ra wa ní sáyẹ́ǹsì Yorùbá. Ohun táwọn bàbá wa fi ṣàgbéjì ara láyé àtijọ́ tí gbogbo nǹkan fi ń gúnrégé wàá gbọ́. Àwọn onígẹ̀ẹ́sì ń pe kinní kan ní promise and fail. Kí akùndé ọmọ abá ìrìn àjò èèyàn, àgbọ́kànlé èèyàn kọ́ máa já sásán, kì í máa ṣe ohun tó dáa. Ẹ̀mí àtakò ní máa fà á. Àtakò, táyé bá fi àtakò sínú ọ̀rọ̀ ẹni, gbogbo ẹni tó bá ti gbọ́kànlé ipe lọ́la o, mọ̀ ń lọ gbaṣẹ́ níbi báyìí, wọ́n á ní àpè yín mọ́, àpè yín mọ́. Lágbájá, ìwọ la gbèsè yìí fún, ò ní bínú ni, àbúrò ìyá òun ọmọ pẹ́sẹ́ tí ń ṣe ni, tọ́ba yá òun padà máa pè ọ́. Nǹkan burúkú ni o, àmì burúkú ni o. Wàá gbọ́, tọ́ba ti jẹ́ni tí ń fẹ́ràn jẹun, tọ́ba ti jẹ́ni tí ń bubẹ̀ nínú kòkò lásìkò, níjọ́ tí ọmọ bá yí kòkò ọbẹ̀ rẹ̀ dànù tàbọ̀ bá fọ́ǹdì, níjọ́ náà lọ́mọ yìí pé àṣé ayé a máa bíbí pa ni. Ojú ni màálù rọ̀ bí ọ̀dà lọ́rùn. Àwọn tí ò ní náà fẹ́ ní ìwọ́tọ̀ bá rọ́wọ́ họrí, má bẹ́ni tí ò ní o, ẹ̀ ṣàánú o. Iṣẹ́ promise and faith ni mo fẹ́ fi kalẹ̀, ṣùgbọ́n ìwọ tó fẹ́ ṣiṣẹ́ ìgbìyànjú kó rí pé ó ṣiṣẹ́ àwọn àgbàlagbà tó jìngìrì kò lò ó sára. Ìbínú orí a máa fà á téèyàn fi máa ń ní promise and faith. Tíyàn bá ń jẹ ìwò ìṣẹ̀dá, a máa jẹ́ kéèyàn máa ní promise and faith. Tíyàn bá ń ṣe àfojúdi sí àwọn ọmọ kéékèèké tó ju àgbàlagbà lọ nínú ayé, èèyàn á máa ní promise and faith. Tíyàn bá jẹ́dá tí máa rẹ́ orí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ jẹ, a máa ní promise and faith. Tí ọkọ bá ń rẹ́yàwó jẹ, a máa ní promise and faith. Bí ìyàwó náà bá ń rí ọkọ jẹ, yóò máa ní promise and faith. Àṣedànù ọ̀pọ̀ fóun náà. Àṣedànù kò ní kàn án, kò ní kàn mí, kò ní kàn gbogbo títí ń gbọ́ mi o. Àrùn ní promise and faith. Kò sẹ́ni tí ó lè má lùgbàdì rẹ̀, ṣùgbọ́n ẹlòmíì kì í kà á kún. A ní kọjá nǹkan kan, ìṣe minor thing, nǹkan kékeré ni. Wòmí, tí ojú kan bá kúrò nínú ojú méjì téèyàn ní, ọ̀dà àbọ̀. Ayé ò ní sọ wá dàbọ̀ o. Ẹ wo àwòrán yìí dáadáa.
Ẹ rí i pé ọmọ sáhò ni, bó sì pé lọ́mọ sáyò, ọ̀kan náà ni. Ó yìí jẹ́ pọ́ máa yò lẹ́pẹ́ ẹ̀ pé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ilé ibi wọ́n ti ń tayò lẹ́ẹ̀lọ o, àwọn tí ń tayò àwọn lẹ́ẹ̀lọ bá.
Ayé ṣe mí ṣe bí.
Ẹ lọ wá ayò tí wọ́n ń ta níbi wọ́n ti ń tayò, ẹ gbìyànjú ẹ gba gbogbo ẹ̀ kó mbẹ́, kẹ wá rà míì lọ́wọ́, kẹ kó tuntun fún wọn.
Wọn ò dákẹ́.
Èyí tí wọ́n ti ta dáadáa yẹn òun lẹ nídìí.
Bákan náà.
Èso òwúrẹ́ jẹ́ńjẹ́ kò níye, èso ìdò kò níye, àtàrí odidi kan,
Dẹ̀dẹ̀ kó pé.
Ewé iyá
Ibẹ̀ oyún ga sí.
Odindi líìlí kan, líìlí àyè òun lá pa.
Ga sí ọmọ ò wáyé.
Ọ̀gbọ́n, líìlí ni mo pè ó. Àwọn èèyàn mi ní mànígìrì, wọn a máa pè é ní lùkúlùkú. Lùkúlùkú làwọn máa pè é lóyún mànígìrì lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Ìmọ̀rúkọ tẹ̀yìn pè lọ́dọ̀ tiyín o. Lọ́dọ̀ wa ní Nàìjíríà, wa máa pè é pé líìlí ọmọ Abẹ́òkúta, líìlí ọmọ Abẹ́òkúta. Àṣírí pọ̀ lára líìlí tẹ̀ ń wò ó. Ẹ pátá gbé jù àgbàdà pẹ̀lú ẹ̀, ẹ ti gbé jù àgbàdà. Ewé olóòórùn gọ̀, ẹ gbé jù sí, ẹ já tútù rẹ̀, tútù rẹ̀ ní ẹ lò, ẹ kó sí. Ẹ wàá lọ wá ṣúgà páálí kan. Ṣúgà páálí kan yìí, ẹ ní dà sí o. Ṣẹ́rí tẹ́ ẹ bá jó iṣẹ́ yìí tán, ẹni tó bá lo iṣẹ́ yìí, ṣẹ́rí jíjọ́ tẹ́ ẹ gbó yìí, èèyàn 100 kan lè lò ó nínú ẹbu rẹ̀ yìí, èèyàn 1 million lè lò nínú ẹbu yìí. Mo kà á fún yín ó pé mo filẹ̀ ni. Ẹ lọ ra gíláàsì dígí, ẹ wàá mú dígí yìí, ẹ bọ̀rọ̀ alẹ̀ ní hòhò, ẹ fi dígí yìí wo gbogbo ara yín látòkè délẹ̀. Bílẹ̀ kẹ́ńbẹ́ ń dirí ọyọ́ kú o, bó fìdè tíṣẹ́ tí ọyọ́ kú o. Yẹ́rìngì làwọn àwọn ará abẹ̀ náà pè ní dètí o. Kódà bó gbé chain ọrùn ọyọ́, ẹ fi wo gbogbo ara yín àtẹ̀yìn. Wọn ẹbí báyàn wò fúnra ara rẹ ló fi wò ó. Tọba tí a fi wo gbogbo ara tán, ojú mi ò gbọdọ̀ rí mọ́. Ó gbé dígí yìí kalẹ̀, ìyẹn gíláàsì. Sọrí tọba fẹ́ po ọṣẹ yìí, ó dà ẹbu yìí sí méjì. Ìgbà tó o bá jó iṣẹ́ yìí tán pátápátá, ó wàá dà ṣúgà sí i. Ó ṣẹ̀ṣẹ̀ wàá lọ ẹbu yìí pẹ̀lú ṣúgà, ṣúgà oníkóró páálí kan, ó lọ papọ̀ mọ́, ó wàá ẹ̀sẹ̀ dá méjì. Ìdá kan ó pò mọ́ èyíkéyìí ọṣẹ tó bá wù ọ́. Tó bá ti pò mọ́ èyíkéyìí ọṣẹ pẹ̀lú oyin, ó wá kó sójú dígí yìí, ojú gíláàsì yìí, máa bu ọṣẹ yìí wẹ̀ pẹ̀lú omi tútù. Sórí ẹbu kejì tó wà lẹ́nu oyin lọ́dà aṣọ ọmọ àlá ni bówó lè máa fi mu tíì. Kábíyèsí Ọlọ́run, ògúndé. Iṣẹ́ yìí ní agbára. Àwọn onígẹ̀ẹ́sì àní tested and confirmed ni. Gbogbo ẹni tí ń tí ń rí ọsá, kódà fúnra wọn ni wọ́n máa wá ọkì. Ẹlòmíín bẹ tó jẹ́ wípé òǹṣòwò ni wọ́n ti máa gbéṣẹ́ fún látọjọ́ tó ti pẹ́. Ṣàdédé àwọn kọ́sítọ́mà rẹ̀ wọ́n máa pè é mọ́, wọn ò pè é mọ́, o sì mọ ohun tó fà á tẹ̀ èjì orí bẹ́ẹ̀. A máa rárìn yẹra wò ni. Ayé a máa kẹ́ àgbàná sí ni lára. Bẹ́ẹ̀ náà láyé a máa kẹ́ promise and faith sínú ara ẹni. Bẹ́ẹ̀ ni ẹni wọ́n bá ẹni ayé bá fẹ́ fìyà jẹ tí wọ́n fẹ́ mọ̀ yìí pé iná ti bọ́ sí lásán, òun láyé máa dẹ promise and faith sí. Ìmọ̀ òun rówó lọ sakọ. Ìgbà tó ọba rówó mọ́, wọ́n máa ń tani lọ́fà, wọ́n fi wo lẹ́fù rẹ bó ṣe rí. Ayé a máa tafà àrùn sí ni, ayé a sì máa tafà sínú ajé ẹni tí ajé téèyàn kó lọ tí ó sì kù dànù. Ẹ gbọ́, ẹ máa lo sẹ́yìn. Ẹlòmíì lè máa béèrè pé Ẹni tí ò tí ì ní promise and fail, ǹjọ́ lè máa lò ó? Ó lè lò ó. Àwọn onígẹ̀ẹ́sì ní preventive is better than cure. Ọ̀gbọ́n, kìí ṣègbà tá àárẹ̀ ara bá tó dé là tó tọ́jú ara ẹni. Àmúra kalẹ̀ ni káàárẹ̀ ò tó dé, tọ́jú ara ẹ. Bó ṣe jẹ́ nù ni. Ọmọ òjọ́ lè lò ó, ẹ máa fi wẹ̀ wọ́n. Aláboyún lè lò ó, ẹ máa wẹ̀ wọ́n. Kò sẹ́ni tí ò lè lò ó, ẹ máa lò ó. Mo filẹ̀ fún yín ni o. Bí mo ṣe á filẹ̀ fún yín, ìwọ náà máa fi sàwọn tó bá fẹ́ kó jẹ́ fún ọ. Ọyá yín náà máa pín. Ìwọ tó bá dé mọ́lẹ̀ tó pín, kò ní jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni, èèyàn 100 kan lè lò ó, èèyàn mílíọ̀nù kan lè lò ó. Ẹ ṣe, gbogbo ẹni tó bá ṣe yóò jẹ́ fún yín. Gbogbo ẹ̀yin ajígáwé, gbogbo ẹ̀yin ajíwàgbò, ẹ ṣe, ẹ máa fún àwọn kọ́sítọ́mà yín, wọ́n máa wá dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ọ̀ tí mo ọ̀nà tí ń gbà ṣiṣẹ́, ẹni tí bá ń wọ́kọ, táwọn ọkùnrin bá ń jákulẹ̀, ẹ ṣe é fún. Ẹni tó yẹ pé tó bá ti rí obìnrin, wọ́n ń gbowó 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 lọ́wọ́ rẹ̀ ni wọ́n ń sá lọ. Máa lo sẹ́yìn, ó rí i pé kò ní sírú ẹ̀ mọ́. Ẹ dánwò, ẹ dánwò. Ṣùgbọ́n ẹ rí i pé nìyẹn kọ́kọ́ lo iṣẹ́ àwọn àgbàlagbà tó jingiri. Bó ṣe jẹ́ nu tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ayé amúnàmbà yẹ ọmọ ọ̀dọ̀ +2348032983298. Ọ̀gbọ́n dáadáa, +2348032983298. Wọ́n tó fẹ́ tọ́jú ara lánàá ewé àtegbò, àbọ̀ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ̀, ìwọ ni kó bá mi sọ̀rọ̀ ní WhatsApp o. Àbí wọ́n tó fẹ́ wọnú private group, owó ló fi wọbẹ̀, ó sì máa sanwó lóṣooṣù. Ìwọ́n tó bá fẹ́ wọ public group, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n àláǹfààní ìbéèrè kankan. Mo rò pé mo kà á fún wa tó pé ẹ fi sẹ́kàn lẹ̀ látọjọ́ tó ti pẹ́, ẹ mọ afẹ́ béèrè àlàyé, má message mi rárá débi pọ̀ ọkàn kankan tàbí ó pè mí ìnídán lóhùn. Ẹgbọ́n mi yé, ìwọ́n tó bá sì wà ní private, iṣẹ́ tá a bá ti ta ń kókó, má mẹ́nu débẹ̀ o, má mẹ́nu débẹ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílùú Gẹ̀ẹ́sì, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ti gba iṣẹ́ rẹ o, ọ̀pọ̀lọpọ̀ ti gba iṣẹ́ rẹ o. Àwọn iṣẹ́ tá a ta ní kókó, ẹ̀yin tẹ́ mẹ́nu bá pẹ́ fẹ́, ọ̀pọ̀lọpọ̀ tó ti sanwó. Ẹ jọ̀ọ́, ẹ wá complete owó yín yòókù ká lè parí iṣẹ́ yín o. Á dára fún wa o. Ọ̀yá, ẹgbàá nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928, +2290154651928. Ah, ayé ò ní nà wá, ayé ò ní tì wá, ayé ò ní gbá a mọ́lẹ̀ bí èso. Ayé o, ayé o, anamọ́náyé, ayé ò ní nà wá o. Èmi ọmọ yín náà ni o, Lukman ọmọ Ayédáre, ọmọ ọ̀dọ̀ àgbà. Ọ̀tán lẹ́nu, ó kù ní kù. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín.
Ayé ṣe mí ṣe bí wọn ò dákẹ́. Oyún dọdún kan wọn ò dákẹ́.